Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, ojú tẹ́ fi ń rí wa kò mà ní fọ́, bákan náà etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o lọ́lá ṣe Èdùà. Àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá, ikú kò ní wá gbé ṣe. Hey, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ojú wa ti là? Ẹ dáríjì wá, ẹ dáríjì wá o, ẹ gbà wá. Bẹ́ẹ̀ ni ariwo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹ̀rà díẹ̀ yìí, gbogbo ẹ gbà wá, ẹ gbà wá yìí, à òun láriwo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ o, nítorí pé everybody sì ojú wọn ti là, oníkálukú ti wá ń kígbe bẹ́ẹ̀ wípé ẹ dákun, ẹ gbà wá. Bẹ́ẹ̀ ni oníkálukú ti ń kígbe o lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kan mà ní o, àwọn kan lọ jáde o, àwọn kan ní wọ́n jáde o. Wọ́n pé kí ìjọba ran àwọn lọ́wọ́ ni. Wọ́n ní pé àwọn nílò ìrànlọ́wọ́ ìjọba fún security o ní àgbègbè crossing Àgbàdo Ọjà, ibi tí wọ́n ti ń mú ìròyìn tó ti ń mú ọ̀rọ̀ yẹn bọ̀ nìyẹn o, wípé kí wọ́n dákun, kíjọba dákun kó gbà wọ́n, nítorí wípé ó ti ṣe kíni, ó ti kúrò ní nǹkan tí wọ́n lè sọ, ó ti kọjá díẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ń di nǹkan ńlá. Torí ẹ̀ ló ṣe ń pariwo pé kíjọba gbà wọ́n. Ṣé mọ̀ pé side ibẹ̀ yẹn, wọ́n ti máa ń mú ìròyìn ibẹ̀ yẹn wá pé ibẹ̀ yẹn bad. Òun wọ́n ti máa ń mú ìròyìn ibẹ̀ yẹn wájú, òun náà ló ti mú wá báyìí o ní Àgbàdo Ọjà Rasco ní side ojú irin yẹn. Most especially, wọ́n ní nínú gbogbo ojú irin ọjà yẹn mọ́ ibi tí wọ́n ti ń gbé ọ̀kadà Ìjàyè àti Ọpẹ́ Ìlú, wọ́n ní gbogbo side ibẹ̀ yẹn ni àwọn boys ti hijack, tí wọ́n ti sọ ibẹ̀ di hideout o, tó dẹ̀ jẹ́ pé wọ́n fi ń ṣiṣẹ́ láabi ni o. Ẹ̀yin èèyàn, ẹ gbà wá o, ó tún ti dogun o. Bẹ́ẹ̀ ni o, wọ́n sọ pé gbogbo side ibẹ̀ yẹn ni àwọn boys ti sọ ibẹ̀ di kíni o, tán wọ́n hijack ibẹ̀, tó dẹ̀ di wàhálà. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, hey, àfi kí Ọlọ́run máa ṣọ́ wa ni o, nítorí pé kí ni, ní ìlú ìsìn kò sí nǹkan tó ń jẹ́ ètò ààbò mọ́. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó ń jẹ́ ètò ààbò, torí eléyìí táwọn ń pariwo pé kí wọ́n fún security, ẹ wo, wọ́n á tún pariwo pariwo náà. There is nothing they wanna do. It's better they tight, they sit up by themselves. Bẹ́ẹ̀ ni, torí kò sí nǹkan tí ìjọba lè ṣe sí, kò sí. Ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Ẹ máa bá mi ká lọ, nítorí pé wọ́n ní mọ́ ibi tí wọ́n ti ń gbé ọ̀kadà Ìjàyè àti Ọpẹ́ Ìlú yẹn, wípé pẹ̀lú abẹ́ bíríìjì Àgbàdo Ọjà gangan, wọ́n nílò ìrànlọ́wọ́ ìjọba níbẹ̀ o. Wọ́n nílò ìrànlọ́wọ́ ìjọba gidigidi, tó dẹ̀ jẹ́ wípé ibẹ̀ yẹn fẹ́ ó gba àmójútó, tó dẹ̀ jẹ́ pé ibẹ̀ yẹn nídìí security tó péye, ètò ààbò tó péye, nítorí ọ̀pọ̀ ẹ̀mí ti ń jábọ́ ńbẹ̀, ọ̀pọ̀ ẹ̀mí ti ń fara káṣá, ọ̀pọ̀ àwọn èèyàn ti ṣe kíni, wọ́n ti ń tibẹ̀ ṣèṣe. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni wọ́n ti ń tibẹ̀ ṣèṣe o. Oríṣiríṣi nǹkan ni ó ti ń ṣẹlẹ̀ ní àgbègbè yẹn, tó dẹ̀ jẹ́ pé wọ́n ń jáde, wọ́n ń sọ̀rọ̀, ṣùgbọ́n tọ̀tẹ̀ yìí ó dàbí pé ó lẹ́tíkẹ́, ó ní kẹlẹ́gì, ó gbé kànpọ̀n. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ wo, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ máa bá mi ká lọ. Wọ́n ní ibẹ̀ ni o wípé nǹkan ṣẹlẹ̀ ní ibẹ̀ tí àwọn boys, ibẹ̀ ni àwọn boys máa wá hang out sí. Wọ́n níbẹ̀ làwọn boys máa hang out sí, tí wọ́n ti máa tọrọ owó nínú ọjà. Wọ́n níbẹ̀ làwọn boys hang out sí tí wọ́n ti ń tọrọ owó, ìyẹn tí wọ́n ń tọrọ owó nínú ọjà. Ó ga o. Tó dẹ̀ jẹ́ wípé wọ́n dẹ̀ fi iṣẹ́ láabi yẹn, wọ́n fi ń pa àwọn èèyàn, wọ́n fi ń pa àwọn èèyàn gidigidi. Wọ́n fi kíní yẹn, wọ́n fi ń operate ní side ibẹ̀ yẹn ni. Owó tí wọ́n ń tọrọ yẹn, wọ́n fi yẹn operate ní side ibẹ̀ yẹn ni o. So ìdí nìyí táwọn aráabí fi ń pariwo pé kíjọba bọ́ta, kíjọba dákun kó wá ran àwọn lọ́wọ́, nítorí pé àwọn aráabí ti sọ ibẹ̀ di hideout. Àwọn aráabí ti sọ ibẹ̀ di hideout. Torí ẹ̀ ni wọ́n ṣe ń pariwo pé kí ìjọba dákun kó ràn wọ́n lọ́wọ́ o. Ah, ẹ wò ó, kọ́lọ́run máa ṣọ́ wa ni o. Wọ́n ní ẹni tí bẹ́ẹ̀ lòmíì tí wọ́n bá gbá mú, tí ọwọ́ lúlù bá bá dáadáa, pé tí ò bá bọ́ síkú fún wípé nínú kó jẹ́ pé hospital ló ti máa land, nínú kó jẹ́ pé hospital ni yóò ti padà bá ara ẹ. Ah, ẹ wò, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Ẹ rí, àfi kọ́lọ́run máa ṣọ́ wa ni o, nítorí pé.
Ó ti di ogun báyìí, àfi kí èèyàn kó máa ṣọ́ ìgbà àti jáde tàbí ìgbà àti wọlé ẹ̀ ni o, nítorí pé wọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí báyìí pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ẹnu ijọ́ mẹ́ta yìí tí ọ̀gbẹ́ni kan ń bọ̀ láti ibi iṣẹ́ jẹ́ẹ́jẹ́. Ẹni táwọn wí dé ń bọ̀ láti àjà, àbí téèyàn bá ti lọ ibi iṣẹ́ tó ti ṣiṣẹ́ láti àárọ̀, ṣe bó máa ní àsìkò àti sinmi ni, tó dẹ̀ jẹ́ pé ó fẹ́ rest, òkè kó dẹ̀ wá kó wá rest ló dẹ̀ ń bọ̀ ńlé o. Ibẹ̀ ni máa yìí ti kó àgbákò. Ó ga o, kọ́lọ̀ máa ṣọ́ wa ni o. Wọ́n ní around to 8 yẹn sí after 7 yẹn ni máa yẹn bọ́ ń bọ̀ tí ó dé side ibi tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀. Ó ga o. Ẹ wọ ẹ̀yin èèyàn mi, àfi ká máa ṣọ́ra ní o. Ẹ máa ṣọ́ bí wọlé o. Tílẹ̀ bá ti ń ṣú jù, ẹ máa tètè ṣe kí ká máa wọlé. Bẹ́ẹ̀ ni o, nítorí pé ó ti kúrò ní ibi tí wọ́n ti ń gbé ọ̀kadà, ó ti bọ́lẹ̀ láti gbé ọ̀kadà àti máa lọ sí ilé tiẹ̀ ni o, láti gbé ọ̀kadà àti máa lọ sí ilé ẹ̀ níbi tí wọ́n ti ń gbé bike ọpẹ́ ìlú yẹn. Ibẹ̀ ni wọ́n ní ó ti ṣẹlẹ̀ o, níbi tí wọ́n ti ń gbé bike ọpẹ́ ìlú ní iwájú police station kan dẹ̀ wà ń bẹ̀. Police station kan wà ń bẹ̀ níwájú police station yẹn tó wà ní ibẹ̀ ìyẹn ní ọjà. Ibẹ̀ ni àwọn boys ti ra gabúrẹ́ o, níwájú station for that matter. Ah, ṣe rí pé ètò ààbò ti mẹ́hẹ̀? Abẹ́rẹ́ ètò ààbò ti mẹ́hẹ̀ ìgbà tó jẹ́ pé wọ́n ti ń ṣerú nǹkan báyìí níwájú station. Wọ́n ní ibẹ̀ ni wọ́n ti hijack lọ́ọ́ ti pàdé ẹ̀, tí wọ́n jẹ́ pé wọ́n dá a lọ́nà. Ẹ jọ̀ọ́, time yẹn ò tí ì burú jù, time yẹn ò bad fún oníṣẹ́ ọwọ́. To 8 ní time yẹn ò bad fún oníṣẹ́ ọwọ́ láti wọlé. 9, 10 kò bad fún oníṣẹ́ ọwọ́ tó fi wá jẹ́ wípé wọ́n wá mú, wọ́n dá lọ́nà, wọ́n fẹ́ gba, wọ́n gba tọwọ́ ẹ̀ ni, ṣùgbọ́n ó bá wọn pò, ó bá wọn pò, kò mú big phone ọwọ́ ẹ̀ yẹn, kò múlẹ̀. Wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ fọ́ hammer, wọ́n fọ́ sledge hammer, wọ́n slide hammer, wọ́n fọ́ ọmọ lórí. Láti ibẹ̀, wọ́n fọ́ ọmọ ní ẹ̀ẹ̀kẹ́, wọ́n fọ́ ọmọ lẹ́nu. Láti ibẹ̀, wọ́n fọ́ ọmọ ní apá, wọ́n bá kán apá ẹ̀ méjèèjì. Kí ló dé? Kí ló dé? Ìjọba, ẹ dákun, ẹ bá wa mójútó ibi báyìí nítorí pé ó ń ṣẹlẹ̀ yẹn. Ẹ̀yin àmì, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ comment, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yí àwọn èèyàn lóko lọ́nà pé Yorùbá Nation la fẹ́ o, wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Torí náà, ẹ wò, tẹ bá ń bá wa comment, ẹ máa bá wa kọ sísàlẹ̀ wípé we want to regain our Yorùbá nation. Yorùbá Nation la fẹ́, no going back. La fi ń fi àsìkò ìdágbére fún yín pé àgbẹ̀ máa ní roko títì kó gbàgbé lé. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.